A kú déédé àsìkò yìí. Kókó inú ìwé ìròyìn la mú wá fún yín láti inú àwọn ìwé ìròyìn ilé wa. Orúkọ tèmi ni Ọmọgbémisọ́lá Ọmọlọ́gọ̀mádẹ. Síwájú ọjọ́ ìdájọ́ ilé-ẹjọ́ Tribunal tó ń gbẹ́jọ́ lórí ìdìbò ààrẹ tí yóò wáyé lọ́la òde yìí, iléeṣẹ́ ológun àti ọlọ́pàá ti sọ wípé àwọn kò ní fi ààyè gba ìwà ìrúfin tàbí ìwà tí yóò dá wàhálà sílẹ̀ láti ọ̀dọ̀ àwọn oníjàngbọ̀n. Adarí ìròyìn agbèfọ́ba, Ọ̀gágun Tukur Gusau, ṣe ìkìlọ̀ fún àwọn tí wọ́n lè máa gbèrò láti dá wàhálà sílẹ̀ kí ìdàrúdàpọ̀ bá lè wáyé. Nínú àtẹ̀jáde àná ọjọ́ Ajé ní ilé-ẹjọ́ Tribunal ti ṣe ìkéde wípé ìdájọ́ yóò wáyé ní ọ̀la ọjọ́ kẹfà lórí ẹ̀sùn tí wọ́n fi tako ìkéde Ààrẹ Bọ́lá Tinubu gẹ́gẹ́ bí olúborí nínú ìdìbò ààrẹ ọdún 2023 láti ọ̀dọ̀ àjọ elétò ìdìbò Independent National Electoral Commission (INEC). Ọjọ́ 1 oṣù kẹta ni alága àjọ INEC, Akàwé-gboyè Mahmood Yakubu ṣe ìkéde Tinubu gẹ́gẹ́ bí ààrẹ adìbòyàn nítorí ẹgbẹ́ òṣèlúu rẹ̀ ni ó kó ìbò tí ó pọ̀ jù lọ. Àwọn adájọ́ tí yóò gbé ìdájọ́ kalẹ̀ ní alága ilé-ẹjọ́ Tribunal, Adájọ́ Haruna Tsammani, Adájọ́ Stephen Adah láti Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ẹ̀ka Asaba, Adájọ́ Monsurat Bọ́lájí Yusuf láti Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ẹ̀ka ti Asaba, Adájọ́ Moses Ugo láti Ilé-ẹjọ́ Kòtẹ́milọ́rùn ẹ̀ka ti Kano pẹ̀lú Abba Mohammed láti ẹ̀ka Ìbàdàn. Nínú ìdìbò ọdún 2023 ní gómìnà àná fún ìpínlẹ̀ Èkó ti ní iye ìbò 8.8 mílíọ̀nù nígbà tí olùdíje du ipò láti ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Atiku Abubakar ní 6.9 mílíọ̀nù. 6.1 mílíọ̀nù ni olùdíje du ipò láti ẹgbẹ́ òṣèlú Labour Party, Peter Obi kó. Bákan náà ni a ní àwọn olùdíje du ipò ààrẹ 15 láti ẹgbẹ́ òṣèlú mìíràn. Ṣùgbọ́n márùn-ún nínú 18 ẹgbẹ́ òṣèlú tí ó kópa nínú ìbò ni ó gba ilé ẹjọ́ lọ láti tako èsì ìdìbò tí àjọ elétò ìdìbò kéde. Àwọn tí ó lékè jùlọ nínú àwọn olùfisùn ní Àtíkù àti Òbí tí wọ́n rọ ilé ẹjọ́ láti da ìbò náà nù. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Igbákejì alága àná fún ẹgbẹ́ òṣèlú People's Democratic Party (PDP), Olóyè Ọlábọ̀dé George ti fajúro sí ipa ẹ̀ka ìdájọ́ lórí ṣíṣe ìdájọ́ olúborí nínú èsì ìdìbò. Èyí wáyé bí ó ṣe gba ẹ̀ka ìdájọ́ ní ìyànjú láti má ṣe fi ẹ̀tọ́ dun ará ìlú lórí èsì ìdìbò. Àfihàn yìí wáyé nínú ìfọ̀rọ̀jomitoro ọ̀rọ̀ pẹ̀lú àwọn akọ̀ròyìn tí ó wáyé ní ọ́fíìsì rẹ̀ lánàá ọjọ́ Ajé lẹ́yìn tí ilé-ẹjọ́ Tribunal tó ń gbẹ́jọ́ lórí ìdìbò ààrẹ ṣe ìkéde wípé ìdájọ́ yóò wáyé lọ́la Ọjọ́rú. Nígbà tí ó ń sọ̀rọ̀, George ní èéṣe tí ẹ̀ka ìdájọ́ fi ń ṣe ìkéde àti ṣe àfihàn ẹni tí ó jáwé olúborí nínú ìdìbò ààrẹ yálà kí wọ́n pàṣẹ fún àjọ elétò ìdìbò INEC láti ṣe àgbékalẹ̀ ètò ìdìbò mìíràn tí yóò mú wọn tètè mọ olúborí nínú ètò ìdìbò. Ó ní ẹ̀ka ìdájọ́ orílẹ̀-èdè ti dojúrú bí ẹsẹ̀ aránṣọ. Ó ní ọ̀rọ̀ tó ń fa gbọ́nmi-sí-omi-ò-tó jùlọ lónìí ní ẹ̀ka ìdájọ́ tí í ṣe ọ̀kan lára òpómúléró ìjọba. Ó ní ṣé ó wá yẹ kí ẹ̀ka ìdájọ́ máa sọ ẹni tí ó yege nínú ìbò fún wa? Tẹ́lẹ̀tẹ́lẹ̀ ìjọba tiwantiwa jẹ́ ìjọba fún ará ìlú, láti ará ìlú àti sí ará ìlú, ṣùgbọ́n ní báyìí ó ti fẹ́ẹ̀ di ìjọba ẹ̀ka ìdájọ́, ǹjẹ́ èyí jẹ́ tiwantiwa bí? George tẹnu mọ́ ọn wípé bí ẹ̀ka ìdájọ́ bá kófìrí ohunkóhun, ẹ̀tọ́ wọn ni láti pàṣẹ fún INEC láti ṣe àtúndì ìdìbò, ìbáà jẹ́ nígbà igba. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Punch tó jáde lónìí. Àwọn mẹ́rin tí ẹnikẹ́ni kò tíì lè ṣe ìdánimọ̀ọ wọn ni a gbọ́ wípé wọ́n pa ní òwúrọ̀ òní ọjọ́ Ìṣẹ́gun látàrí ìjà ìgboro tí ó bẹ́ sílẹ̀ ní Mile 2 láàárín òṣìṣẹ́ ìpínlẹ̀ Èkó Lagos Task Force, dẹ́rẹ́bà ọkọ̀ àjàgbé-ejò àti àwọn ọmọ-sùnta. Akọ̀ròyìn gba ìpè láti ọ̀dọ̀ ará ìlú kan tí orúkọ rẹ̀ ń jẹ́ Richard Igbe. Ó ṣe àfisùn wípé òun kò rí ọkọ̀ wọ̀, wọ́n ti gbégidínà ojúnà látàrí ìjà tí ó ń lọ lọ́wọ́ lórí afárá Mile 2 sí Oṣòdì. Bí ó tilẹ̀ jẹ́ wípé ẹnikẹ́ni kò tíì lè fi ohun tí ó fa sábàbí ìjà ọ̀hún múlẹ̀. Igbe ní ẹni mẹ́rin ni ó ti di olóògbé nípasẹ̀ ìbọn. Ó ní ilé epo Fatgbems ní Mile 2 ni òun sá pamọ́ sí tí òun ti ń wòran. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. Alága àtijọ́ fún Ìgbìmọ̀ Ìdájọ́ lórí Ìwà Ọ̀daràn ní ìpínlẹ̀ Zamfara, Committee on Prosecution of Bandit-Related Offences, Sani Shinkafi ti sọ lánàá wípé kí àjọ agùnbánirọ̀ National Youth Service Corps (NYSC) dẹ́kun láti máa pín àwọn agùnbánirọ̀ lọ sí ìpínlẹ̀ tí àwọn agbésùnmọ̀mí gbilẹ̀ sí, pàápàá jùlọ ìpínlẹ̀ Zamfara, Kebbi àti Sokoto. Ìgbésẹ̀ yìí wáyé lẹ́yìn ọ̀sẹ̀ 2 tí àwọn agbébọn jí agùnbánirọ̀ mẹ́jọ gbé ní ojúnà ìpínlẹ̀ Zamfara. Shinkafi sọ ọ̀rọ̀ wọ̀nyí nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò lórí ẹ̀rọ amóhùnmáwòrán Channels, níbi tí ó ti ké sí àwọn olùdarí NYSC láti dẹ́kun pínpín àwọn ọmọ ẹgbẹ́ agùnbánirọ̀ sí ìpínlẹ̀ Sokoto, Kebbi àti Zamfara. Ó bu ẹnu àtẹ́ lu gómìnà ìpínlẹ̀ Zamfara bí ó ti kọ̀ láti ní ìjíròrò pẹ̀lú àwọn àtúnbí agbésùnmọ̀mí. Ó ní ìgbésẹ̀ ìjọba Bello Matawalle tí ó bá àwọn agbébọn sọ̀rọ̀ ṣe àǹfààní fún yíyọ̀ǹda àwọn tí ó wà ní ìgbèkùn ní ìpínlẹ̀ Zamfara, ṣùgbọ́n ìjọba ìpínlẹ̀ Zamfara kò fi àyè gba irúfẹ́ bẹ́ẹ̀, ìdí nìyí tí èèyàn tí wọ́n pa fi lé ní 2,000 tí ọ̀pọ̀lọpọ̀ sì wà nínú ìgbèkùn. Ó ní kò sí ibi kankan ní ìjọba ìbílẹ̀ 14 tí ó wà ní ìpínlẹ̀ Zamfara tí kò léwu. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Vanguard tó jáde lónìí. 100 ọjọ́ kìíní ìṣèjọba Ààrẹ Bọ́lá Tinubu ni ó kún fún ìyìn àti ìdálẹ́bi. Bí wọ́n ṣe yan Tinubu sípò ní ọjọ́ 29 oṣù karùn-ún ọdún yìí ni ààrẹ ti ṣèlérí láti du ọrọ̀ ajé orílẹ̀-èdè pẹ̀lú èròńgbà ìgbé ayé ọ̀tun rẹ̀. Ṣùgbọ́n àwọn ìlànà òfin rẹ̀ dá ràbàràbà sílẹ̀ fún àwọn kan nígbà tí àwọn kan jẹ ìgbáládùn rẹ̀. Fún àpẹẹrẹ ní àyọkúrò ìrànwọ́ epo àti owó náírà tó ń dìmẹ́rí. Ṣùgbọ́n àwọn ọ̀jọ̀gbọ́n ní èròńgbà oníkókó mẹ́jọ (8-point agenda) Tinubu yóò mú ìgbé ayé ìrọ̀rùn wá bí wọ́n bá mójútó o. Wọ́n ní èyí tí ó ṣe kókó jù níbẹ̀ ni pípèsè 50 mílíọ̀nù iṣẹ́ fún ọmọ orílẹ̀-èdè, àtúnṣe pàṣípààrọ̀ owó àti ọ̀wọ́ngógó. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn Daily Post tó jáde lónìí. Ààrẹ ìjẹta Olúṣẹ́gun Ọbásanjọ́ sọ wípé òun gbìyànjú láti ṣe àtúnṣe ibi ìfọpo ṣùgbọ́n òun kò ríi ṣe. Ó wá dá lábàá wípé ìgbìyànjú Ààrẹ Tinubu láti jẹ́ kí ó ṣeé ṣe kò lè ṣiṣẹ́. Ọbásanjọ́ ní ẹnìkan sọ fún òun wípé ibi ìfọpo máa ṣiṣẹ́ títí oṣù kejìlá ọdún yìí, ṣùgbọ́n òun sọ fún onítọ̀hún wípé kò lè ṣeé ṣe látàrí ìròyìn tí wọ́n jábọ̀ fún un láti ilé-iṣẹ́ epo Shell nígbà tí ó jẹ́ ààrẹ. Ọbásanjọ́ tí ó ti ṣe ààrẹ orílẹ̀-èdè lẹ́ẹ̀mejì, àkọ́kọ́ gẹ́gẹ́ bí ológun láàárín ọdún 1976 sí 1979, ẹlẹ́ẹ̀kejì gẹ́gẹ́ bí ààrẹ adìbòyàn láàárín ọdún 1999 sí 2007 ni ó sọ eléyìí di mímọ̀ nínú ìfọ̀rọ̀wánilẹ́nuwò pẹ̀lú ilé-iṣẹ́ ìròyìn The Cable. Nínú oṣù tí ó kọjá ní Ààrẹ Bọ́lá Tinubu sọ wípé ibi ìfọpo ti ìlú Port Harcourt yóò bẹ̀rẹ̀ iṣẹ́ ní oṣù kejìlá ọdún yìí lẹ́yìn tí wọ́n bá parí iṣẹ́ àtúnṣe rẹ̀ tó ń lọ lọ́wọ́ láàárín Nigerian National Petroleum Company Limited (NNPCL) àti ilé-iṣẹ́ orílẹ̀-èdè Italy Maire Tecnimont SpA. Gẹ́gẹ́ bí ọ̀rọ̀ Tinubu, ó ní ìparí iṣẹ́ yìí yóò mú àdínkù bá ìṣòro ọ̀wọ́ngógó epo. Ṣùgbọ́n Ọbásanjọ́ ní ibi ìfọpo yìí kò lè ṣiṣẹ́ bí ìjọba àpapọ̀ bá ṣì ń ṣe àmójútó rẹ̀. Ó ní adarí ilé-iṣẹ́ epo Shell ti ṣe ọ̀pọ̀lọpọ̀ àlàyé ìdí tí kò fi lè ṣeé ṣe, ìdí nìyí tí òun fi gbìyànjú àti tà á fún Aliko Dangote àti Fẹ́mi Ọ̀tẹ́dọlá, ṣùgbọ́n ìṣèjọba Umaru Yar'Adua ni ó dé tí ó sì fagilé gbogbo ìgbìyànjú rẹ̀. Ẹ̀kúnrẹ́rẹ́ ìròyìn yìí wà nínú ìwé ìròyìn The Guardian tó jáde lónìí. Kókó inú ìwé ìròyìn àsìkò yìí kò ní jù báyìí lọ. Ẹ pàdé mi ní ìrọ̀lẹ́ fún àkọ́tún. Kí á tó lọ, ẹ má ṣaláì fi àríwísí yín ránṣẹ́, ìyẹn comment, kí ẹ sì bá wa subscribe sójúnà wa lórí YouTube kí kókó inú ìwé ìròyìn lè máa tẹ̀ yín lọ́wọ́ ní kíákíá.